Kábíyèsí o. Ọba kí ọ. Ọba kí ọ. Àwọn ọmọ mi ti sọ pé àná. Gọ́mọdé àfẹ́lẹ́. Kábíyèsí.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí ọlọ́dà tiwa, àròlé ìgọ́mọdé, àpètí olóde, kábíyèsí ọba pòfẹ́sọ̀.
Ikú tó yáwó ní pa yín o, ọlọ́tọ̀ mọ̀lẹ́ jáde náà kò ní ṣẹlẹ̀ sí yín o. Ìtumọ̀ nípa ẹ̀ nírọ̀ lápá ẹ̀ nírọ̀ lẹ́sẹ̀, ojú inú yóò ní fọ́, tòde ò ní fọ́, etí yóò ní di, làákàyè tẹ́bí tó gbogbo ẹ̀ tó fi ń tò kò ní yẹ. Mo wá fi àgbàlá àdúrà tí náà mo tọrọ fún ọba wa Olówódé, Olú ọ̀fọwọ́dé, ọba wa Onítẹ̀tíkù Àkànní Wàásù. Ọlọ́run kó kí yín o, Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́ o, Ọlọ́run jẹ́ kẹ́mi yín gùn o.
Ẹ̀yìn tó láyé mo yà wá ṣe bá o. Ìbá òun tó lómi òwúrọ̀ o. Ìbá lórí o. Akọ́dá ayé mo yà júbà o. Ìbá ló yẹ ni à ń sìn o. Ìbá mi lórí o. Akọ́dá ayé mo yà wá ṣe bá o.
Ó ti dé ọjà àgbàlagbà, èrò tó ṣàbàjẹ́ kò wọ́pọ̀. Ẹ bá dé sílé o, ó ti dé ọjà àgbà nífẹ̀ẹ́ o, èrò tó ṣàbàjẹ́ kò wọ́pọ̀ o. Ó ti dé oúnjẹ àgbà nífẹ̀ẹ́ o. Àgbà nífẹ̀ẹ́ o, èrò tó ṣàbàjẹ́ kò wọ́pọ̀ o. Abájá ti dé o, ó ti dé oúnjẹ àgbà nífẹ̀ẹ́ o, èrò tó ṣàbàjẹ́ kò wọ́pọ̀ o. Àgbẹ̀ràgà lóde. Ó ti mọ́ gbọ́ wọlé rẹ̀ o, pẹ̀lú àpàlà ó àtọ̀bẹ̀ ilẹ̀, àtòtóróró ní alẹ́ nífẹ̀ẹ́.
Orí náà fi ń dà wọ́n.
Ó kẹ̀kan o.
Bàbá kí ọ.
Kan ṣo.
Lálẹ́gẹ̀ kò ń jẹ́.
Kábíyèsí Ọlọ́tà.
Aláyélúwà ń jẹ́ bàbá. Àbùdí pọ̀ tẹ̀ mọ́lẹ̀.
Ọba Professor Abdulkabir Ọba Lanlẹ́gẹ́.
Aláyélúwà ń jẹ́ o, Ọlọ́fin Àpèsè Olóde ń jẹ́.
Lanlẹ́gẹ́ kejì.
Ọlọ́tà ń jẹ́.
The paramount ruler of Aworiland.
Kábíyèsí, àmín.
The executive chairman, Ogun State Awori Obas.
Ọba kí ọ.
Executive member, Ẹ̀gbá Traditional Council.
Ọba kí ọ.
Ẹ ṣe kábíyèsí. Powerful member, Ogun State Council of Obas.
Kábíyèsí o.
Kábíyèsí, mo kí yín.
Aláyélúwà ń jẹ́ bàbá.
Gbogbo ọba tó wà níkàlẹ̀, ẹ má bínú, àsìkò lọ. Mi ò ní lè máa dárúkọ wa nìkan. Mo fi Àjànà Oníkọ̀tún ṣe point of contact fún gbogbo àwọn ọba tó wà níkàlẹ̀.
Kábíyèsí.
Mo fi Lisa sí ara, ok. Mo fi Àgbákin ṣe point of contact fún gbogbo ẹrù tó wà lára. Mo sọ pé àrò olóyè o.
Àrò olóyè.
Ọlọ́tà tèmi ti wà lórí àpèrè yìí lẹ́yìn ọba tó lọ, ẹ̀yin lẹ́ni àkọ́kọ́ tẹ celebrate Gọmọdé Day tẹ wá kí wa.
Kábíyèsí.
It's a very big achievement for you. Ọlọ́run ò dẹ̀ ní padà lẹ́yìn yín lára.
Àṣẹ wá. Àṣẹ.
Kò ní padà lọ́sàn-án.
Àṣẹ wá.
Kò ní padà lálẹ́.
Àṣẹ.
Ló wá máa fún wa ṣe o. Ló wá máa fún yín ṣe gan o. Màá fẹ́ bẹ̀ àwọn èèyàn mi kán má bínú pàjáwìrì tí mo pè wọ́n tó pé ìjẹta ló ṣe síṣẹ́ pè mí tó program fẹ́ wáyé lẹ́nu. Tí mo lè ká ti gbọ́ bí last week àti plan dáadáa, but tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, a ò ní choice and láti put one or two things together. Àwọn èèyàn mi ní kí n béèrè àwọn kan lọ́wọ́ Ọlọ́tà. Wọ́n ní àwọn mọ̀ wípé àwọn kan provide solar light tó máa ń káàkiri ìlú, pé ó dàbẹ̀ ẹni pé ẹ ti gbàgbé wa lówó dé Ọ̀tà, pé gbà pé ara ọba tó wà lábẹ́ yín la jẹ́, tàbí lára ọmọ yín la jẹ́. Àwọn ọjà wa náà ń béèrè bẹ́ẹ̀ náà, bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀dọ́ náà ń béèrè. Mò ń rọ̀ yín kábíyèsí, tó bá ti wá, tó bá ti ṣàn sọ́dọ̀ yín, jẹ́ kó máa ṣàn sọ́dọ̀ àwa náà. Kò dúró síbẹ̀ o. Kò dúró síbẹ̀. Àwọn ará Ìsọ̀rọ̀ sí market tó wà ń bẹ̀ yẹn, wọ́n ti earmark ìsọ̀ márùn-ún fún yín. Ẹ ṣe kábíyèsí.
Ọba kí ọ.
Kẹrán ìwà kan wá wo bẹ̀. Ọlọ́jà dìde, ìyálọ́jà dìde, ẹ̀yin náà máa fi ìjọba ti wá síbẹ̀. Gẹ́gẹ́ bí àjẹmọ́nú tiyín, téèyàn bá wà nípò, ó gbọ́dọ̀ ní nǹkan tó máa máa fall back to.
Wọn ò kàn fún yín o, fúnra yín lè máa kàn. Wọ́n fún èmi náà ń bẹ̀, fúnra mi ni mò ń kàn án. So ẹ dẹ̀ gbọ́dọ̀ ewé tó máa supervise ẹ máa wọ́n yẹn wá. Tẹ́ ẹ bá ṣọ́ra, tẹ́ ẹ bá ná ₦10,000 ń bẹ̀, tẹ́ ẹ bá sọ, tẹ́ ẹ bá monitor adequately, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa wà ní gbòòrò tí wọn ò níṣẹ́. Wọ́n bẹ kábíyèsí Ọlọ́tà, influence ńlá lẹ ní. Opportunity bá ti ń yọ, ẹ máa fún wa ní opportunity. Èmi náà, ara Ọlọ́tà council ni mí o, tájọ́ ṣe, ṣùgbọ́n mò ń sọ lójú wọ́n dàbí pé kábíyèsí ò bá sọ kankan, kí wọ́n lè mọ̀ pé à ń gbìyànjú, Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ọ̀pọ̀lọpọ̀ companies tá a rí lára àná, CSR wọn fún wa nílì ni bó ṣe súnmọ́ wa tó orí zonal bureaus àwọn ọ̀pọ̀lọpọ̀ companies. Tá a bá ṣètò, tá a bá pè wọ́n, tá a bá sọ fún wọn, wọn kì í turn up rárá. Máa sọ fún wa pé Ọlọ́tà, Ọlọ́tà, Ọlọ́tà. Wọ́n dẹ̀ mọ̀ pé Ọlọ́tà ni mí, èmi náà ní Ọlọ́tà. So mo fásitì sọ fún wa wípé bá a fẹ́ ṣe nǹkan next time, we shall write our letter through you to them so that a lè result. Tí mo mọ̀ wà níbí báyìí, à ń kọ́ nǹkan tá ń pè ní Owódé Ọ̀tà Central Mosque lọ́wọ́lọ́wọ́ àti dẹ́kẹ̀ à ń bẹ Ọlọ́tà, ọ̀rọ̀ tí a bá lè ṣe fún wa láti bá wa rí pé ó dúró kíákíá, Ọlọ́run á gbà fún yín. Ká ní báyìí lẹ gbà wá ní ẹ̀ bá rí, mo máa ń sọ̀rọ̀ kan, Owódé, Aládé, Àgbògbò, ojú ọ̀nà ìlú lọ ẹ̀. Wọ́n ti wá bá wa ṣe ń gbà kan, bẹ́ẹ̀ mọ̀ sàlàkọ́ gbà kan náà ti wá wò. Wọ́n measure ẹ̀ pẹ̀lú ọ̀nà ilé wọn, ṣùgbọ́n àtọ̀nà ilé wọn àti ilé tó ṣe bẹ́ẹ̀. So màá rọ kábíyèsí Ọlọ́tà, you are very close to Yaya and some other people. Ẹ bá wa fi sí ọkàn kí wọ́n lè bá wa ṣe. Mi ní gbà wá lásìkò rẹpẹtẹ, màá dúró báyìí. Lẹ́ẹ̀kan sí, mo gbàdúrà pé àṣọdúnmọ́dún lágbára Ọlọ́run. Ẹ̀yin tẹ́ wá lọ́dún yìí, ẹ wá lẹ́ẹ̀mí lágbára Ọlọ́run. Ẹ máa wá towó tọmọ, ẹ baálẹ̀ ọrọ̀. Nílùú Ọ̀tà àtàgbé àní rẹ̀ fún kábíyèsí. Kábíyèsí àní ló ṣe é. Kábíyèsí àánú gbàmígbàmí. Ikú àtọ̀ máa ń ṣe nǹkan sùn, wọ́n máa ń ṣe lójú alẹ́ ni. Àjọ máa gbó.
Àṣẹ bẹ́ẹ̀ bàbá, àṣẹ bẹ́ẹ̀.
Àjọ máa fọ́ fáwọ́. Ẹ kí kábíyèsí.
Bàbá kí ẹ.
A sì máa gbére fún wa. Mo kí kábíyèsí Onítẹ̀tíkù ti Owódé Ọ̀tà.
Bàbá kí ọba bàbá.
Abdulwasiu Ògúngbàyí.
Aláìlúwà ń jẹ́.
Ẹ̀gbọ́n tèmi nìkan ṣoṣo. Ọlọ́run á dúró tì yín. Nítorí kò easy láti gba orí mi. Ṣùgbọ́n Ọlọ́run tó ti gbé yín síbẹ̀, á bá yín ṣe. Olúwa ló ń bá yín ṣe. Ọlọ́run náà wà ní gbàgbé. Mo kí gbogbo kábíyèsí tó wà níbí o. Mo kí gbogbo olóyè o. Mo wá kí gbogbo ìlú. Ọlọ́run á dúró tì yín o. Bí gbogbo ìlú ṣe rí yìí, Ọlọ́run ò ní jẹ́ ká kábàámọ̀. Ọlọ́run á dúró tì wá. A rí tiwa ṣe lágbára Ọlọ́run. Mo tún wá fi àsìkò yìí gbàdúrà fún president wa. Bí Ọlọ́run ṣe ń bá wa ọba náà ṣe, kí Ọlọ́run bá president wa Bọ́lá Ahmed Tinubu, kí Ọlọ́run bá ṣe. Agbára Ọlọ́run tó bá máa fi ṣe tán, kí inú gbogbo ìlú máa dùn. Agbára Ọlọ́run. Mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ. Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá ọlọ́jà. Ẹ ṣé tẹ́ ẹ rántí mi. Ọlọ́run á rántí ẹ̀yin náà.
Àṣẹ bàbá.
Ọlọ́run á máa bùkún gbogbo nǹkan yín. Agbára Ọlọ́run. Mo dẹ̀ gbọ́ nǹkan tí kábíyèsí bá mi sọ. Olúṣesí.
Ṣe sí.
Bí àwọn kinní yìí, ó máa ń wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà ni. Ṣùgbọ́n tó bá ti ń wá, a máa rántí yín. Torí ẹ̀ mo fẹ́ kí Olúṣesí kó wà níbí báyìí, kóun náà létí sí, so that tí a bá ń wo bá ṣe máa ṣe, a máa ké pe ẹ̀yin náà. Torí kò dáa kí ìlú kan kó máa progress kí kan Kó máa progress. Kò dẹ̀ dá kó fún kan ní 100,000, kó má ní okay o, lára 100,000 yìí, ẹ̀yin náà gba 5,000. Àjọ ń jẹ ni. So nítorí ijọ́ tó bá dágbá náà, àjọ máa wò náà ni. Ọlọ́run ò ní jẹ́ kó dágbá. Ọlọ́run á jẹ́ kó máa pọ̀ sí i. Àwọn street light, gbogbo àwọn nǹkan tí àwọn olóṣèlú yẹn máa ń kó wá. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, máa rántí àwọn ẹ̀gbọ́n wa. So ẹ ti mọ ẹni tẹ́ máa mú sí.
Ó ṣe sí, ó ti gbọ́ bẹ́ẹ̀ yẹn.
Ọlọ́run á bá wa náà ni a máa wá, náà ni a máa bá. Ṣe torí àwọn sì dúró dè wá látọ̀. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tètè máa tẹ̀síwájú.
Ẹ jẹ́ ká ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí i. Ẹ jọ̀ọ́ ní pápápá, àwọn tó fẹ́ fún kábíyèsí ní gift bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ kábíyèsí Onítẹ̀tíkù. Photographer. Ìsọ̀rọ̀ sí market. Ìsọ̀rọ̀ sí market.
Market ó dà.
Ògbóni Ọláńtì Owódé division. Ìjàkọ́ market nìyẹn o. Ìjàkọ́ market nìyẹn o. Ó yẹ gbé, gbé, gbé. Ìsọ̀rọ̀ sí market. Ẹgbẹ́ Ìjàkọ́ kò mẹ́, ẹgbẹ́ sọ̀rọ̀ sí wa. Ìsọ̀rọ̀ sí dà. Eléyìí kọ́. Ẹgbẹ́ yẹn kò mẹ́. Ìsọ̀rọ̀ sí rèé yá, sọ̀rọ̀ sí yá. Bàbá yẹn gbé fún wọn pé fọ́tò, photographer. Kí.
Ṣé lè kó lẹ́yìn ta ló wà lẹ́yìn?
Ẹ sún sẹ́yìn kan jáde. Àbí ká lọ.